Mo kàròyìn kan lórí ayélujára, ẹ̀rín pa mí. Wọ́n láwọn igi mẹ́ta kan ń bẹ níbẹ̀ jù, bẹ́ẹ̀ bá débẹ̀ wọ́n lóhun gbogbo tẹ́ ẹ bá tọrọ ń bẹ̀ yóò ṣẹni. Èèyàn tó bá ṣàdúrà ń bẹ̀ wọ́n ní yóò gbà wàràwàrà. Béèyàn bá tún wá ṣépè ń bẹ̀ mọ́ títún ni. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín, ó yẹ kí gbogbo ọmọ ìbẹ̀jú ó ti dolówó pátápátá. Èéṣe tí gbogbo wọn ò ti lọ rèé tọrọ owó ń bẹ̀? Rádàràdà jákujáku, ìgbàgbọ́ bútẹ́, àwọn nǹkan tí ò ní láárí tá a máa ń gbé lárugẹ, àwọn nǹkan tó jẹ́ pé kò lẹ́sẹ̀ ńlẹ̀ nínú ọpọlọ ẹ̀dá èèyàn. Béèyàn bá ronú dáadáa, ó yẹ kó mọ̀ wípé àwọn nǹkan tó jójú lówó ọ̀tọ̀ ni. N tó bá tún jẹ́rọ́, ó tún yẹ ká fura sí i. Bó bá jẹ́ pé irú èyí wà ó sì ń ṣiṣẹ́ lóòótọ́, èéṣe táwọn agbanipa ajínigbé tó fi ń dà wá láàmú nílẹ̀ yìí? Ó yẹ kí wọ́n ti gbé wọn ṣépè kí gbogbo wọn ti parun. Boko Haram tí ń bẹ nílẹ̀ Haúsá, èéṣe tẹ́ ẹ̀ lọ ọbẹ̀ kẹ́ ẹ ní kí gbogbo Boko Haram ó wọlé lọ? Irọ́ ń parọ́ fúnrọ́, ẹjẹ́ yé tanra yín jẹ. Ọlọ́run ní gbàdúrà, béèyàn bá wí bẹ́ẹ̀ torí bẹ́ẹ̀, Ọlọ́run ọba ní igi kọ́ o. Ẹ yé tanra yín jẹ, gbogbo ọmọ ẹ̀dá èèyàn.